Angel,
Áńgẹ́lì mi,
one who is special to me personally, who will do the accord of the day.
ẹni tí ó ṣe pàtàkì
With all respect, Prophetess Mary
pẹ̀lú gbogbo pẹ̀lú gbogbo ọ̀wọ̀. Prophetess Mary
Olúborí.
Praise the Lord.
Hallelujah.
Má worry, o sì máa bọ́lọ̀ ń dá májẹ̀mú tá a máa ń ṣe lọ́dọọdún.
Worry, you go to make covenant with God and normally do every year.
Tó bá tó àsìkò.
When time comes for that,
Ẹ àwọn èèyàn wá síwájú.
you come forward and you ask for one thing, and we're going to anoint you special And you make covenant with God.
Wọ́n wá béèrè nǹkan. Á dé anoint wọn pẹ̀lú ọrẹ àkànṣe. Ó dẹ̀ bọ́lọ̀ ń dá májẹ̀mú. Ṣùgbọ́n ní àkókò yìí, ní àkókò yìí, àgbàlejò pàtàkì.
At this moment, at this moment, we have a special guest.
Pàtẹ́wọ́ tó dáa.
Give applause very well.
Àgbàlejò pàtàkì.
We welcome special guests,
A gbé odidi
a whole entire special person.
Our Imperial Majesty Olórí.
Imperial The Queen, the Queen, the Queen Naomi, Sílẹ̀kùnọlá, Ògúnwùsì, the Queen to our father, Bàbá wa Ẹniìtàn, the Imperial Majesty, the King, the Ọọ̀ni of Ife.
Queen Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, ìyàwó bàbá mi Ìtàn His Imperial Majesty Ọ̀ọ̀ni of Ifẹ̀.
Our pleasure to welcome Prince.
Tadé ní káwọ̀ ní orí òkè for the first time.
For the first time we welcome the
Ẹ̀rí gbà tó ní ire púpọ̀. A gbé odidi odidi gbogbo ọba olórí ọba Yorùbá. A gbé wọn wá sí ibí látara ìyàwó wọn
head of all the kings in Yoruba land is invited through our mother in the Lord, the Queen.
ọba lọ́la.
So we have the prince in our midst. We give thanks to God for the grace.
Ọ̀fẹ́. Ìgbà tó wá bí láàsì.
The last time she came here, Prince hasn't come.
Prince ìgbà yẹn. Ṣùgbọ́n ní ìsìn kò dá nìkan wá.
But now, our mother
Wọ́n ti pọ̀ sí i. Ọlọ́run tó mú kí ayé wọn pọ̀ sí i. Á jẹ́ kí ayé tiwọn náà pọ̀ sí i lẹ́yìn.
will also multiply your life Our administration tonight will be testimony all over the world.
Iṣẹ́ ìránṣẹ́ tó bá ṣe fún ọ lẹ́yìn yóò jẹ́ ẹ̀rí káàkiri àgbáyé. Mo fẹ́ kí prophetess mọ̀ pé a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àlejò láti Amẹ́ríkà.
I want prophetess
Bẹ́ẹ̀ ni a ní ọ̀pọ̀lọpọ̀ àlejò láti London àti àwọn orílẹ̀-èdè mìíràn wá tó sì wà láàrin wa báyìí. Tó gbọ́dọ̀ mọ̀ pé lórúkọ Jésù, ìyanu tó máa gbé padà sí Amẹ́ríkà, ìyanu tó máa gbé padà sí London àti àwọn orílẹ̀-èdè mìíràn tí ó ti wá sí orí òkè yìí tí gbogbo ayé ò fi gbókìkí láti pé prophetess
For everybody to know that the prophetess
Ọlá Ògúnwùsì ìyanu yẹn láti ara wọn Ọlá àti fún ẹ lẹ́nìí.
Naomi Silekunola minister that miracle through her. Lord will hand it over Now we'll call out to the podium to come and minister.
Nígbà ìwọ̀n máa bọ̀ níwájú láti wá ṣiṣẹ́ ìránṣẹ́ fún wa.
A round of applause, a round of applause. Jẹ́ ká máa pa àtẹ́wọ́. Máa ṣapẹ́ fún Olúwa.
Pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Clap unto Jesus Christ
Máa pa àtẹ́wọ́ yẹn fún ẹni tó láyé, ẹni tó ní ọ̀run, ẹni tó fi ayé ènìyàn ṣe ibùgbé.
for the owners of the hearts, the owners of the heaven, the one that sleep in the heart, the one that dwell in
Ògbénú Múdíá Ṣọlá, ògbénú Adélébọ̀ Ṣògo, Ọlọ́run lórí òkè, Ọlọ́run ní pẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ní ibi gbogbo, ó jókòó lórí ìṣàn omi, ayérayé nínú àwọn ọ̀run, mímọ́ mímọ́ nínú ọlá ńlá ẹ̀, Ọlọ́run àgbálá ayé, alápá kábíkábí, Ọlọ́run ọ̀rọ̀ ìyè.
God of the mountain, Holy of holy, God of the whole
Bíbélì ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú alára dá gbogbo ìdílé Jésè, ẹni tó tó fara tì bí òkè, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run lánàá, ọba lónìí, ọba títí ayérayé, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ẹ̀mí inú àwọn wòlíì, ohùn ńlá tó fa ike dárìyá, ọ̀rọ̀ tó inú ọmọ ènìyàn fọhùn, ọ̀rọ̀ tó ń gbénú ọmọ kékeré ṣiṣẹ́ agbára, a máa gbénú arúgbó ṣiṣẹ́ ìyanu, àá pátápátá parí ọlá, ọba tó lọ kọrin kése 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 kése, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji.
Bible said he
Ọlọ́run ńlá o, you are not celebrating him. Máa pa àtẹ́wọ́ fún Ọlọ́run, ọba tí ń gbé níbi mímọ́ ṣe mímọ́, àyè yí padà ní iná ńlá o.
Dwell in holy place.
Kẹ̀kẹ́ iná, Ọlọ́run Èlíjà, Ọlọ́run Èlíṣà, Ọlọ́run Mósè, Ọlọ́run ńlá, Ọlọ́run ńlá, Ọlọ́run ńlá, òkìkí mighty, òkìkí wonderful, òkìkí wonderful, òkìkí excellent, òkìkí gracious. Hey! Ẹ kí bàbá mi àgbàlagbà, ẹ kí bàbá mi dáadáa.
Greeting that my father very well.
Mo ní kẹ́ ṣe kábíyèsí, ọba àwọn ọba, ẹni tó tó fi ṣẹ́ ogun rán, kò síṣẹ́ ìfiran tí ò jẹ́. A máa jíṣẹ́ fẹ́nìyàn, a sì máa rán ènìyàn ní iṣẹ́. Ẹ̀mí inú òjíṣẹ́ rẹ̀, ẹ̀mí inú òjíṣẹ́ rẹ̀. Mo ní kọ́kọ́rọ́ tí ò lè bàjẹ́ láíláí. Mo ní kọ́kọ́rọ́ tí ò lè bàjẹ́ láíláí. Olórí kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ tí ń ṣí tí sì ń tì, mọ̀nàmọ́ná tó mú ojú ọ̀run kó ṣe rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Ọlọ́run ńlá, ọba tó ní ohun gbogbo lódùlódù, olóhun gbogbo lódùlódù, ọba tí ń jẹ́ Lédùmarè, ọba tí ń jẹ́ Lédùmarè tí gbogbo ayé ń sáyà, ẹni tí èṣù ò gbọdọ̀ má bọ ni, Ọlọ́run tí gbogbo ayé ń pè bọ, the immortal God, the invisible God, the only wise God, àrá ńlá tó sọ́lá jù ní ọ̀run, Ọlọ́run tí ń jẹ́ òjò fún ara rẹ̀, a máa rọ ìtura sí orí ènìyàn. Olúwa ní omi, ó sì ní òjò. Olúwa ní ìràwọ̀, alágbára o. You are not celebrating it.
O ò tí ì yí dáadáa tó gbé ga dáradára.
Amen.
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 Tí mo bá ti ń yin Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, kò ní yé àwọn èèyàn.
When I'm praising God, people don't understand the reason why.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí Ọlọ́run níbì kan, ẹ láti kí pé ẹ rí i.
Then when you see God somewhere, you have to honor him that is here there.
Torí pé mo dẹ̀ rí Ọlọ́run, òun ni mo ṣe ń kí láàárọ̀ yìí.
And because I can see that God, and that is why I am honoring him this morning.
Torí pé mo rí Ọlọ́run.
Because I can see him.
Kì í dẹ̀ ṣe àkọ́kọ́ tí mo máa ń rí nìyí.
And that is not the first time I'm seeing him.
Àmọ́ pé mo tún rí lénìí.
Look at I'm seeing him again.
Ọba tí ẹ̀ ń pè lẹ́mẹ̀ẹ́wàá tó ń jẹ yín ní 1 million times.
The one that you And he asked me 1 million times.
God who is ageless and timeless.
Ọlọ́run tí ò ní ọjọ́ orí tí ò sì ní àkókò.
O pè é lánàá, ó jẹ́ ẹ.
You call him yesterday, he answered.
Tó o bá tún pè é lénìí, ó máa jẹ́ ẹ.
Come today, he will answer you again.
Tó o pè é lọ́la, ó máa jẹ́ ẹ.
Come tomorrow, he will answer you.
Ọlọ́run orí òkè Àbílà.
God of Abila Mountain of God that owns this mountain.
Ọlọ́run tó ní òkè Àbílà. Májẹ̀mú ìpè mi.
The covenant of calling.
Májẹ̀mú ìpè mi.
God of my covenant.
Májẹ̀mú gbogbo ìpè tó ń bẹ lórí òkè yìí.
Covenant of all callings on this mountain.
Májẹ̀mú àwọn ìpè tí ò tí ì fọhùn.
God of all the covenant that the calling that are not
Mo ní májẹ̀mú àwọn ìpè tí ò tí ì fọhùn.
The covenant of the one that has not yet speaking.
Ọlọ́run ti ń sọ̀rọ̀, ẹ̀ tí ì dáhùn.
God is talking and you don't know him.
Mo ní májẹ̀mú àwọn ìpè tí ò tí ì fọhùn.
I say it's the covenant of the voice.
Májẹ̀mú àwọn ìpè tó ti fọhùn.
The one that is speaking.
Ọlọ́run gbogbo agbára, gbogbo ògo.
God of all powers and glory.
Àdìtú tí ẹni ayé kan ò lè tú láíláí.
No one can know the mystery.
Àdìtú tí ẹni ayé kan ò lè tú láíláí.
Mystery that no one can
Alágbára ayé kan ò lè tú.
No powerful one can reveal it.
Alágbára ayé kan ò lè tú.
The mighty one of this world can
Àwa wa wa a ò rí ìdí rẹ̀.
They have searched everywhere, they couldn't get him.
Àmọ́ àmọ́ tán.
We do not know him enough.
Alámọ̀ tó mọre.
One that molded us.
Alámọ̀ tó mọ ènìyàn.
That mold that molded human being.
Alámọ̀ tó mọ àjọ̀nú.
One that molded the people creatures.
Alámọ̀ tí ń perí àjọ̀nú.
One that molded the demons as well.
Alámọ̀ tí ń perí ènìyàn.
And the one that called one as well.
Òkìkí àwọn áńgẹ́lì.
The king of the angels.
God is here this morning.
Ọlọ́run wà níbí lówùúrọ̀ yìí.
Jésù agbára wa.
Jesus our power.
Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Ah, kí n tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, mo ti sọ lẹ́ni pé mo máa máa wago ni.
Before I proceed further in this ministration, I have said it today that I'll be watching time.
So á dáa kó o tètè múra sọ̀rọ̀ ayé ẹ̀.
So it is better you be serious at early stage.
Torí mo sọ kinní kan, mo ní tọ́lọ́run bá fẹ́ ṣiṣẹ́ ní ìṣẹ́jú 5, ó lè ṣe.
I said something, God wants to work within 5 minutes.
Kò gbọ́ lọ́run ní ìṣẹ́jú kan láti yí ayé èèyàn padà.
It doesn't take God for 1 minute to change one's life.
Ohun tọ́lọ́run máa ṣe nínú ayé ẹ̀ tá máa lọ títí ayérayé.
What God will do in your life that you enjoy forever.
Ìṣẹ́jú àyá kan ni.
In just a second.
Ìṣẹ́jú àyá kan ni.
It's just a second.
Ọ̀pọ̀ nínú ògo tí mò ń rí lẹ́yìn.
So many glory I'm seeing today.
Ohun tí ò gbọ́ Ọlọ́run ní ìṣẹ́jú kan ni.
What they don't take God one minute.
Ẹ̀ẹ̀kelòó ló fi ń dá ènìyàn?
How many does it take him to answer?
Ẹ̀ẹ̀kelòó ló fi ń mí èémí ìyè sínú èèyàn?
How many times I talk to breathe into man?
Òun ló ṣe yẹ kó o múra láàárọ̀ yìí.
And that is why you have to be very serious this morning.
Ká má bàa fi àkókò ṣòfò.
So that we will not waste time.
Kò ní dá kí n ṣẹ̀ṣẹ̀ máa tì yín.
So that I will not be pushing you.
Àwa máa wáìnì yín.
So that we continue to whine you.
Jí ọkàn tó sùn.
That is the one that is sleeping.
Torí àkókò àdúrà àárọ̀ ti tó.
Because the time of early morning has come.
Mo wá bẹ́lẹ́dàá ẹ̀ sọ̀rọ̀.
I come to talk to your creator.
Kó lè bá ògo jí.
So that you can wake up with that glory.
Mo kí màmá àti bàbá Olúborí.
I salute our mommy and daddy Olubori.
God bless you.
Say God bless you, my daddy.
Ẹ kú iṣẹ́.
Say you are well done.
Ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Well done for the God work God work of God.
Ẹ kú àìfàsẹ́yìn.
God for not being tarry.
Ẹ kú ìdòdìmú.
God for being hold on.
God bless you.
Ọlọ́run yóò bùkún yín.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Well done, man.
Mo wá fẹ́ kó o múra láàárọ̀ yìí.
I want you to be serious.
Mo fẹ́ kí nǹkan kan dá ẹ lójú.
I want you to be assured of something.
Tí bá ní mo rí Ọlọ́run, mo rí i.
When I tell you I see God, I'm seeing Him.
Ṣé mo pé tí mo bá ń tàn yín, kò sí nǹkan tẹ́ ẹ lè fún mi?
When I'm deceiving you, there's nothing you can do.
Àbò ní nǹkan tẹ́ ẹ lè fún mi tí n bá tàn yín?
If there's anything that you can give me if I'm deceiving you,
Tí mo bá ní mo rí Ọlọ́run, mo ṣe kí ni?
When I say I'm seeing God,
Má ṣe iyèméjì.
Do not be a doubting Thomas this morning.
Má ṣe kí ni?
Do not be doubting.
Má ṣe iyèméjì. Má máa rò pé ah, ṣó máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀ àbí tọ́ ni.
Do not doubt. Whether it's so, whether it will not be so, or whether it's true or not.
Ṣé tí n bá gbàdúrà ń bí?
So I pray, yeah.
Mo ní lórí òkè tí a wà yìí, Ọlọ́run ibẹ̀ ó ń gbọ́ àdúrà. Lórí òkè tí a wà yìí, Ọlọ́run ibẹ̀ ó ń gbọ́ àdúrà. Mọ̀ dájú pé Ọlọ́run ṣe kí ni? Ó ń gbọ́ àdúrà ní orí òkè. Ọlọ́run ló ní gbogbo orí òkè pátápátá.
God is owner of all mountains.
Kò dẹ̀ yọ orí òkè Àbílà sílẹ̀.
And He has not excluded Abila Mountain of Fire.
Pàtẹ́wọ́ fún Jésù tó wá dá ìlú.
Clap for Jesus Christ if you are sure of that.
Ìwọ tó wá gbáre ní o.
You that have come to receive glory.
Ìwọ tó wá gbáre ní o.
You that have come to receive goodness.
Mo fẹ́ kí ẹni tó ní Bíbélì Yorùbá lọ́wọ́
I want the one that have a Yoruba Bible
tó dẹ̀ lè ka gẹ́rẹ́gẹ́.
and that can read fluently.
Bá mi lọ sí Revelation.
Go to the book of Revelation.
Ìwé Ìfihàn.
Revelation.
Revelation 21.
Revelation chapter 21.
Very quickly, please.
Verse 1.
From verse 1.
Mo sì rí ọ̀run titun kan. Mo sì rí ọ̀run titun kan àti ayé titun kan. Nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ti ìṣáájú ti kọjá lọ.
Amen.
Amen.
Ó ní mo rí ọ̀run tuntun kan
So I see a new heaven
àti ayé tuntun kan.
and a new earth.
Nítorí pé ọ̀run ìṣáájú
Because the heaven of the latter and the earth of the latter has passed away.
àti ayé ìṣáájú ó ti ṣe kí ni? Ó ti kọjá lọ. Ìwọ tó bá ń fi ẹ̀mí rìn nínú ayé yìí, wàá rí pé ayé tí a wà yìí ń kọjá lọ.
You that you are walking with this world, you can see that this earth we are in is passing gradually.
Mo ní ayé tí a wà ń ṣe kí ni?
I said the earth we are in
Ó kọjá lọ.
Ayé ń kọjá lọ.
is passing away gradually.
Ayé tí a wà yìí ṣe kí ni?
This earth where we are in is passing away gradually.
Òkun kò sì sí mọ́.
Read further.
Mo sì rí ìlú mímọ́ nì, Jerúsálẹ́mù titun àti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́.
Ìlú mímọ́ ni. Yes.
Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ nì wá ní wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé.
Kí ló sọ?
Àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, òun ó sì máa bá wọn gbé. Òun ó sì máa bá wọn jẹ, òun ó sì máa bá wọn jẹ. Yóò sì máa jẹ́ ènìyàn rẹ̀ àti Ọlọ́run tìkára rẹ̀ yóò sì wà pẹ̀lú wọn.
Amen.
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 Ẹ ṣé.
Ohun tí ibi ń sọ fún wa ni pé ayé kan kọjá lọ.
What this Bible passage is, the one heart is passing away, and then a new one is coming.
Ayé tuntun kan ń bọ̀. Eléyìí tó wà pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run.
That is with the people of God.
Ó ní òun rí ìlú mímọ́ yẹn.
He said, I saw that holy city, New Jerusalem, that it came down from heaven.
Jerusalem tuntun. Ó ti ọ̀run sọ̀kalẹ̀. Ó ní òun sì gbọ́ ohùn.
And he said he heard a voice.
Ó ní kíyèsí, ibi gbígbé Ọlọ́run tuntun.
Said, "Behold, the temple of the Lord, the new temple of God,
Ó wà láàárín àwọn èèyàn rẹ̀.
is in the midst of his people, and he shall be dwelling with them, and he shall be their God."
Yóò sì máa bá wọn gbé. Òun ó sì jẹ́ Ọlọ́run wọn. Torí pé Ọlọ́run yìí Olúwa wa ni.
Because the God is our Lord, and he shall be our Lord forever and ever.
Yóò máa jẹ́ Ọlọ́run wa títí ayérayé. Tó o bá gbélé ayé yìí láì ní Olúwa.
If you are in this house without having God,
Tó o bá ń gbé ayé yìí láì ní Olúwa.
if you are here without having God, you will just be roaming about.
Wàá kàn máa rìn káàkiri ni. Wàá wà bẹ́ni tí ò sí.
You will just be like a dead living body.
Ayé ẹ lè má nítumọ̀.
Your life may not have meaning.
Ó tiẹ̀ lè lọ́lá gan.
You may even be wealthy,
Káyé yìí má dẹ̀ nítumọ̀ sí Torí pé o ò mọ Ọlọ́run tó ní ayé.
and your life will be meaningless. Because you don't know the one that owner of the heart.
Ayé tá à ń gbé yìí kò wà lásán.
This heart is not just in vain.
Bákan méjì ni ọ̀rọ̀ ayé.
It is one of in two ways.
Tó o bá máa bọ Ọlọ́run, wàá máa bọ èṣù.
If you don't worship God, be worship Satan.
Wàá ṣáà máa bọ ìkan ni.
You must be worshiping one, worshiping one.
Wàá máa bọ ìkan ṣáà ni.
You must be worshiping one.
Kó o mọ Ọlọ́run.
I want you to know God and know who God is.
Kó o mẹni tí Ọlọ́run ṣe. Kó o mọ̀ pé ó ní ohun tuntun tó fẹ́ ṣe fún àwọn ènìyàn.
Know that He has a new thing that I want to do for His people.
Ṣé ẹ rí bí a ṣe sọ pé ayé ń bàjẹ́ lọ?
As we say that this world is destroyed, going to
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ń ràn wá súnmọ́ àwọn ènìyàn sí.
God is bringing us closer to His people.
Ọ̀rọ̀ mi ò tí ì yé yín dáadáa.
You don't understand what I'm saying.
Àsìkò tá a wà yìí ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu á máa ṣẹlẹ̀.
This period where we are in, so many miracles will be coming out.
Ní àwọn àkànṣe iṣẹ́ ìyanu.
So many special miracles.
Ohun tí ò ṣẹlẹ̀ rí.
What has never happened before.
Olúwa sọ fún mi pé ó máa máa ṣẹlẹ̀.
God told me that it will be happening.
Olúwa ní a ó rí ìsọjí tó kọjá ti nineteen thirty.
God said we will see revival that has gone beyond that 1930.
Olúwa ní a ó rí àwọn iṣẹ́ ìyanu àti ìṣẹ́gun tó ju ti àtẹ̀yìnwá lọ.
God said we will see miracles and victories that is more than the whole world ones.
Báwo ló ṣe lè jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ yìí?
How can you be a partaker on this special grace?
Nínú oore ọ̀fẹ́ yìí, kọ́lé program yìí ní Latter Rain, Òjò ìkẹyìn.
In this special grace, we call the title of this program Latter Rain. Òjò ìkẹyìn, Latter Rain.
Òjò ìkẹyìn.
Latter Rain.
Bóyá kò yé yín dáadáa.
Maybe you don't understand.
Àní ní àsìkò tí ohun gbogbo ń dojúrú tí ọ̀rọ̀ ayé ò yé ẹni ara mọ́.
I said when everything is becoming when we the people of the flesh does not understand again.
Ara ò lè ṣiṣẹ́ mi.
Flesh cannot do the things of the spirit.
Alára ò lè ṣiṣẹ́ mi.
I said flesh cannot do things of the spirit.
O nílò ẹ̀mí mímọ́.
You need the Holy Spirit.
O nílò agbára.
You need power.
Mo ló nílò kí ni?
I said you need what?
Láti jẹ́ alábàápín.
To be a partaker.
Kó máa gbọ́ pé wọ́n ní pé ìyanu ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
So that you will not just be hearing that that miracles are happening somewhere.
Ìyanu ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
That miracles are happening.
Ọlọ́run wà lórí òkè yẹn.
God is on this mountain.
Mo fẹ́ kí wọn náà lè sọ ọ́ pé mo ní ẹ̀rí wípé mo bọ́lọ́run pàdé.
I want you to testify to him that I have testimony. That I have met with God.
Àsìkò tá a wà yìí, àsìkò tí wọ́n súnmọ́ lọ́hùn.
This moment we are here, it is a matter, it's a time to move closer to God.
Nígbà tí a sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ tí mo yin Ọlọ́run, mo ní àwọn ìpè tí ò tí ì fọ̀.
When we were talking the other time, when I was praising God, I said some calling that I had not been speaking yet
Torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ìpè tí
because I can see so many callings, the glory that has not erupted.
àwọn ògo tí ò tí ì bú jáde. Tó bá ń sọ nípa ìpè, wòlíì nìkan kọ́ ló ní ìpè.
When they are talking about calling, it is not only prophets that have calling.
Pásítọ̀ nìkan kọ́ ló ní ìpè.
It is not only pastors that have calling.
Afàdúrà jagun nìkan kọ́ ló ní ìpè.
It is not only prayer warriors that have calling.
Tólúwa bá fẹ́ sọ ẹ́ di ààrẹ orílẹ̀-èdè, ìpè kan nìyẹn.
God wants to make you the president of this nation. It is a calling.
Tó bá fi ẹ́ jọba lórí ìlú, ìpè kan nìyẹn.
If he make you a king over a city, that is a calling.
Tó bá fi ẹ́ ṣe adarí iléèwé, ìpè kan nìyẹn.
If he make you a leader of a school, it is a calling as well.
Ohunkóhun tí a bá ti pe ènìyàn sí, Olúwa ló ń jẹ́ òpè ni wá ṣọlá.
Whatever that one has been called unto, God is the one that call you and
Òun ló ń jẹ́ òpè ni wá ṣe ògo.
the one that call you and glorified you.
Àwọn ìpè yẹn máa jáde lẹ́nu.
Those callings will be coming out today.
Mo ní àwọn ìpè yẹn máa jáde lẹ́nu.
Callings are coming out today.
Tọ́lọ́run bá Ẹ́ sí orí ìdílé tí o ti jáde, tó ní kó jẹ́ orí níbẹ̀, Kó máa ṣamọ̀nà wọn, Kó máa bọ́ wọn bẹ̀.
If God has called you to head your family, say you are the head of the family. Say you shall be guiding them. And you shall be feeding them.
Ìpè kan ni.
It is a calling.
Àwọn kan máa ń wà nínú ìdílé tí wọn ò bá tí ì dé, wọ́n á ní kẹ́ ní sùúrù kan dé.
There are some in the family. Once they are not around, they say wait until so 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 person comes around.
Bójọ́dún kan náà tó máa dé.
If it is one year that takes them to come around.
Ṣẹ́mọ̀ kan tí wọ́n pè ní call on hold.
So pé ká dá nǹkan dúró.
Wọ́n máa ní kẹ́ dúró ni.
Say hold on until they come around.
Ó dìgbà tán bá dé. Ẹni ìfàmìlóyún Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Those are not the anointed person of God.
Nígbà tí ògo Dáfídì ò tí ì fọhùn, tí Ọlọ́run ṣetán wípé kí ògo rẹ̀ fọhùn, torí pé òun ni Ọlọ́run ní ìpinnu
The glory of David has not manifested. God has ready for him to manifest. Because the God that has plan purpose To direct, To direct, And they have to wait.
láti pé kó darí. Mo ní láti pé kó darí. A ní sùúrù ni. A ní sùúrù ni.
They waited.
Nígbà tí ò tí ì kan Sọ́ọ̀lù ń kọ́,
When Saul has not been appointed, when he was guiding animals, and they want him to get They waited for him so that that glory can manifest.
tó ń darí ẹranko, tá a fẹ́ kó darí ènìyàn, A dúró dè é ni. Kógo yẹn lè fọhùn. Nígbà tí ògo fọhùn,
When that glory manifested, and that glory was changed.
a yí ìran ayé ẹ̀ padà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ọ̀nà kan tó rò pé ibi tó yẹ káwọn wà ní.
So many are in one way. They think this is the proper way for them.
Madam tó ń ṣe housemaid.
That madam that is a housemaid, madam that is sweeping at home,
Mo ní madam tó ń gbálẹ̀ ilé. Tó dẹ̀ jẹ́ wípé ohun tí Ọlọ́run ní fún ayé ẹ̀, ó ní pé kó jẹ́ madam.
that what God has for her life, And that is God madam.
Bọ̀ kò ní rí bẹ́ẹ̀.
But it is not like that.
Mrs tí wọ́n ń pè láǹtí, tí ògo rẹ̀ ò bá tí ì fọhùn, tí ìpè tí a pè é ò bá tí ì fọhùn, ó di ìlú ló ṣì wà.
Sister, they are calling you auntie. Your glory has not manifested. That your calling has not manifested. You are still at the back of the city.
O lè rò pé o wà láyé, o ò tí ì sí láyé.
You may think you are in the heart. You are not on earth yet.
Ẹni tí ò ní Jésù, ó wà bí ẹni tí ò sí.
The one that does not have Jesus You are just like you are dead living body.
Ní àárọ̀ yìí, a fẹ́ pe Ọlọ́run àwọn ọlọ́run.
This morning, we want to call the God of God.
A fẹ́ pe alámọ̀ tó mọ ayé ẹni.
We want to call the one that molded our life.
A fẹ́ pe ẹni gangan tó dá ẹ gangan kí ayé tó tún ẹ dá.
We want to call that your creator before they recreated you.
Ọlọ́run máa ń dá èèyàn kí ayé tó tún èèyàn dá.
God is one that created before
Tó o bá ti dé bí wọ́n máa fẹ́ tún èèyàn dá.
Once they come to the heart, they want to
Tí ènìyàn bá dé, àwọn òbí á fún lórúkọ.
Once you come there, your parents will name you.
Wọ́n ń tún dá lọ nìyẹn.
They are recreating him gradually.
Ọ̀pọ̀lọpọ̀ ò ní orúkọ àmútọ̀run wá.
Many does not have name that
Ó ní orúkọ tó ń jẹ́ nínú ẹ̀mí.
Certain name that you are bearing.
Ó ní orúkọ tí Ọlọ́run fi dá ẹ mọ̀.
Certain name that God recognizes you with.
Ó ní orúkọ tí Ọlọ́run máa pè ẹ́.
There are certain name that God will call you.
Tó o bá pè Ọlọ́run lórúkọ tó ń jẹ́ gangan, á pè ẹ́ ní orúkọ tó ń jẹ́.
God the name he bears. He will call you the name you are.
Á sọ wípé ìwọ tí mo mọ tí mo mọ̀.
He will tell you you are the one that made you and I know you.
Á wá sọ wípé báyìí ló ṣe jẹ́.
And he say this is how you are supposed to be.
Báyìí ló ṣe máa rí fún ẹ.
This is how it will be look like for you.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí.
And that is the case of God.
Jẹ́ kí Ọlọ́run pè ẹ́ jáde wá.
God call you out.
Jẹ́ kí Ọlọ́run pè ògo yẹn jáde wá.
God call that glory out.
Gbogbo ìpè ló ní ògo nínú.
Call has glory.
Gbogbo ìpè ló ní ògo nínú.
Every calling has glory.
Dáfídì ń da ẹran ni.
David was just a shepherd.
Dáfídì ń da ẹran ni.
He was shepherd to the animals.
Kó tó di pé wá dojúkọ Gòláyàtì.
Before he challenged Goliath.
Mo ní kó tó di pé wá dojúkọ Gòláyàtì.
Before he challenged Goliath.
Ẹran ni Dáfídì máa ń dà.
David was just a shepherd.
Inú ẹ̀ dẹ́ dùn.
And he was happy doing As he was being a shepherd, He was so happy with it.
Bó ṣe ń da ẹran yẹn. Bẹ́ẹ̀ ni inú ẹ̀ dùn. Má jẹ́ kí tiẹ̀ bàjẹ́ kó tó rógo lò.
Don't let your own destroy before your glory.
Má jẹ́ kí wọ́n tún ẹ dá kó tó rógo lò.
Don't let them recreate you before you start using your glory.
A tú Sámsónì dá kó tó rí ògo lò.
Was recreated before he started using his glory.
A gba ojú lọ́wọ́ rẹ̀ kó tó rí ògo lò.
They removed his eyes from him before he used his glory.
Sámsónì kú pẹ̀lú ògo.
Samson died with his glory.
Ògo tí a gbé fún Samson, ó ní pé kó pa gbogbo ọ̀tá ìran ẹ̀.
That glory that was given to Samson, that he should destroy all the enemies.
Nígbà tí ògo máa dé, ó bá nípò afọ́jú.
When the glory came and they met him a blind man, let me die with my
Ó ní jẹ́ kí n kú pẹ̀lú àwọn ọ̀tá mi. Torí pé àṣẹ ń bẹ lẹ́nu Samsoni.
Because Samson has authority in his mouth.
Jagunjagun ni Samsoni.
He was a warrior.
Ìpè wà ní ibí yìí ní àárọ̀ yìí.
There is a calling here this morning.
Ìpè yẹn sì gbọdọ̀ fọhùn.
Calling must speak this morning.
Akọni tó ń sá ní òru.
The warrior that is running at night.
Wọ́n ló ní nightmare ní.
They say he's a nightmare. Wọ́n ló lálàá.
A dẹ̀ dá a ní Samsoni.
And they created him Samson.
A dá a pé tí ọ̀tá bá fẹ́ wọnú lé.
And they said when enemy want to enter the house.
A dá a pé kó dìde ní ọ̀gànjọ́ òru.
Rise that middle of the night.
Kó ní ẹ gbé orí yín sókè.
He said, rise up you All you gates.
Ẹ̀yin Ẹ̀yin ẹnu ọ̀nà. Ká sì gbé yín sókè.
That should be lifted.
Ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo wọlé wá. Kó wá máa béèrè pé ta ni ọba ògo yìí? Kó ní ẹni tí ń gbé inú mi, ó ju ẹni tí ń gbénú ayé lọ. Kó ní ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́hùn. Ọba àwọn ọba àtúnfiṣẹ́ ogun rán. Kí àwọn ogun máa sá lọ. Kó máa fò bí àgbò.
Be running like sheep.
Ó wá di ẹni tó ń ké wá látọjú oorun.
One that cry from the sleep.
Ó dẹni tó ń sunkún pé wọ́n fún mi lóúnjẹ lójú àlá.
Me in my dream.
Ó dẹni tó ń bá àwọn ẹ̀mí ní àjọṣepọ̀.
Started mingle with the spirit.
Ohun tí wọ́n fi ń gbani lọ́wọ́ ẹlòmíì
That is what they used to take glory from people.
Àlẹ́ lòmíì ò rógo lò.
I said some people cannot even.
Nígbà tí mò ń yin Ọlọ́run lẹ́ẹ̀kan ní Ọlọ́run sọ fún mi láti òru lọ́lọ́run fi ọwọ́ tọ́ mi.
When I was praising God the other time, and God ministered to me, said from him midnight, God touched me.
Ó ní dìde.
He said, "Rise."
Torí àwọn ògo kan gbọ́dọ̀ dìde.
Because some glory must rise.
Torí àwọn ìpè wà tí ò dìde.
Because there are some calling that are not rising.
A dẹ̀ ń pè wọ́n ní àsìkò yìí.
And they call them at this moment.
Because this is the days of the latter rain.
Ọjọ́ ìgbòjò ìkẹyìn rèé.
And God is moving in his power again.
Ọlọ́run sì ń rìn.
Ọlọ́run rìn nínú agbára ẹ̀.
Ọlọ́run sì ń rìn nínú agbára rẹ̀.
Ó ń tún ilé rẹ̀ ṣe lẹ́ẹ̀kan sí.
Creating his house once again.
Lẹ́ẹ̀kan sí.
Once more.
Ṣẹ̀rí lè tá à ń mú lọ yìí.
Said the one we are
Òun náà pè ní last leg.
That is, the
Tójò bá ti rọ̀ níbẹ̀rẹ̀ ọdún bíi April, ó tún di August.
Rain run at the beginning of the year. Be like April. It will be August again.
Tó bá ti rọ̀ lásìkò yẹn, ó dọdún tó ń bọ̀.
It's going to be next year.
Òjò eléyìí tó ń rọ̀ yìí, òjò ẹ̀mí mímọ́ ni.
Rain that is raining now. The rain of the Holy Spirit.
Ìrì tó ń sẹ̀ yìí, ìrì àánú ni.
This dew that is falling. It is the dew of mercy.
Pinnu láti dìde.
They determined to rise.
Dìde kó o tan ìmọ́lẹ̀.
Determined to light and shine.
Nítorí ògo rẹ dé.
Because your glory has come.
Pinnu láti jáde wá.
Determined to come out.
Ó ní Lásárù jáde wá.
Lazarus, come out.
Ó kì í ṣe ẹni tó yẹ kó wà ní ipò yìí.
You are not supposed to be in this position.
Ó kì í ṣe ẹni tó yẹ kó wà ní ipò yìí.
You are not supposed to be in this position.
Nígbà tí wọ́n sọ fún Jésù pé Lásárù ọ̀rẹ́ rẹ kú, ọ̀rẹ́ àjíǹde àti ìyè kú.
And when they told Jesus that Lazarus, your friend is dead. Your friend of resurrection.
Ẹ gbọ́rú ẹ̀rí ni.
Have you ever heard of that?
Ẹ gbọ́rú ẹ̀rí ni.
Have you ever heard of that?
Ah ah. Àwọn ọmọ èèyàn lásán lè máa ṣàgbè.
Children of life can be beggars.
Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohunkóhun.
Those that relied on God, they will never lack any good thing.
Àwọn ẹ̀sìn kan wà tí ò yẹ kó bá ẹ.
Some mockery that are not supposed
O ò gbúdọ̀ súnmọ́ Ọlọ́run kó tún súnmọ́ yà.
to not be more closer to God and more
Ẹni tó bá súnmọ́ Ọlọ́run máa ń rí ìran gerege ni.
You will see the great
Òkùnkùn ò gbúdọ̀ sí níwájú rẹ.
Must not be before you.
Torí pé nígbà tí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn, Bíbélì ní kò yí òkùnkùn mọ́.
Because when the light of God shines, the Bible said the God cannot comprehend He could not even see the light.
Kò dúró wo ìran ìmọ́lẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ.
Let me tell you.
O láti mọ bó o ṣe jẹ́ nínú Olúwa.
You must not know your stand with God.
O láti mọ bí o ṣe jẹ́ nínú Olúwa.
You must know your stand with God.
Aṣẹ́gun àti ajogún ni a jẹ́.
You are a victory and a heir of God.
Nípa ẹ̀jẹ̀ Jésù àwa ní ìṣẹ́gun.
By the blood of God we have
Kí Olúwa jẹ́ tiwa, àwa kì yóò ṣubú.
God be us, we will not fall.
Mo ní kí Olúwa jẹ́ tiwa, àwa kì yóò ṣubú.
We will not fall.
Amen.
Amen.
Ní àárọ̀ yìí, mo fẹ́ kó o wora ẹ̀.
This morning, I want you to examine yourself.
O sure pé o ti ń lo ògo ẹ̀?
Are you sure you are using your glory?
O sure pé ìpè ẹ ti fọhùn?
Are you sure your calling is speaking?
O nílò kí ìpè yẹn fọhùn.
Need that the glory to speak.
O nílò kó dún jáde.
You need to let it burst out.
O nílò nǹkan tó máa gbé ohùn ẹ jáde.
You need something that will make your voice to be heard.
Tí mo bá yọ gbohùngbohùn yìí lẹ́nu,
If I remove this microphone, if I remove this microphone now, you may not be able to hear me.
tí mo bá yọ agbóhùnsáfẹ́fẹ́ yìí lẹ́nu, ẹ ẹ̀ ní gbọ́ mi mọ́. Ẹ ẹ̀ ní gbọ́ mi mọ́.
You may not be able to hear me.
Ẹ̀mí mímọ́ ni nǹkan tó o nílò.
The Spirit, Holy Spirit is what you need.
Ẹ̀mí mímọ́ ni nǹkan tó ṣe kí ni?
Holy Spirit is what we need.
Ọlọ́run nídìí àti sọ̀kalẹ̀ lé ẹ lórí.
God need to come down on you.
Tó bá ń sọ nípa ìsọjí 1930,
When the talk of the Bible of 1930,
tí ẹ bá dé bá ẹ gbọ́tàn ni.
if you have not, we are not there, you have you not heard of story about it?
Ẹ gbọ́tàn ni.
Have you not heard story about it?
Kì í ṣe àwọn ìyanu jẹ̀kọ̀jẹ̀kọ̀.
It is not a small, small miracle.
Àwọn àkànṣe ìyanu.
We are talking of special miracles.
Tí àwọn yẹn á wò tá tún sọ pé rárá, Ọlọ́run ò kì í yá báyìí.
They will take look and say God does not.
Bẹ́ẹ̀ Ọlọ́run yára ju ohunkóhun lọ.
God is so Quick than anything.
Aráyé rọ̀run lẹ́ẹ̀kan ṣo.
The one that saw heaven and earth at once.
Ó wà níbí, ó wà lẹ́kọ̀ọ́.
He is here, is in Lagos.
Ó wà lákùrẹ́, ó wà nìbàdàn.
He's in Akure, is in Ibadan.
Ó wà gbogbo ibi, ó wà lógùn.
Everywhere. It's in The one we are talking about.
Ọlọ́run tá à ń sọ nípa ìyẹn. O ní ìdí àti bọ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Speak with that God this morning.
Àwọn ògo yẹn gbọ́dọ̀ jáde.
Glory must come out.
Ti di àwọn ògo kan mọ́lẹ̀.
There are some glory that have been tied down.
Ẹnjìníà tó kàn ń ṣe roadside mechanic.
The road engineer that is not roadside mechanic.
Ibi tá a parí ẹ̀ sí nìyẹn.
That is where they have been tied down to.
Ìpè kan ní.
It is a calling.
Ìpè kan ní.
It is a calling.
Gbogbo èèyàn la pè.
Everyone has been called.
Ọlọ́run bá ti mọ èèyàn tán, á ní báyìí ló ṣe yẹ kó rí.
God has molded one. He said, "This is one what you need."
Ṣùgbọ́n tẹ́lòmíì bá dáyé, orílẹ̀-èdè táwa yìí gan máa ń tún ògo ṣe.
But when they come to this nation recreate people.
Wọ́n bá bí ọmọ tí wọ́n ti sọ pé, "Ah, ọlọ́lá ni ọmọ yìí."
If they give birth to a child, they say this one is a wealthy child.
Àwọn òbí ẹ̀ gan lè sọ ní Ọlọ́ládé.
Can keep calling him Ololade.
Nígbà tó bá lajú sí economic situation wa,
By the time he open the eyes to economic situation here, they will be seeing miracle.
á kàn máa rí ìyà lọ ni. Ìyà.
Ìyà will be seeing suffering.
Ìyà. Òun àti ìyà kàn jọ máa ṣeré papọ̀ ni.
He will be just playing with the suffering.
So, Ọlọ́run dá gbogbo èèyàn dáadáa.
God created everyone perfectly.
Ó wà ní ìwé Genesis.
It is the book of Genesis that he created us mightily.
Gbogbo wa dá ní èèyàn ńlá. Àmọ́ tó o bá débí, ibi tó bá dá ẹ sí ni.
But when you come here, where is when you are being born into.
Ibi tó dá ní sí là ń gbé.
It is where your head created you that you There are certain things that will be meeting.
Àwọn nǹkan tó máa pàdé, á bẹ̀rẹ̀ sí ní yí ayé yẹn padà.
They will be turning to turn the things around.
Á bẹ̀rẹ̀ sí ní yí ayé yẹn padà.
They will be turning that life around.
Wọ́n á máa tú ìtàn yẹn kọ.
And they will be rewriting the story gradually.
Wọ́n á máa wò pé òkè tá a bá lówó tán léèwé, ẹ jẹ́ ó lọ kọ́ṣẹ́.
They will say it's okay. If we don't have money to send him to school, let him go and learn handwork.
Ẹ jẹ́ ó kọ́ṣẹ́.
Let him go and learn one handwork.
Àwọn iṣẹ́ kan wà tí ò kì í ṣe iṣẹ́.
There are some work that are not work.
Ẹbí ẹlòmíì á lóun kọ́ṣẹ́.
We got some people who say, "I'm learning work."
Èyí iṣẹ́ kí ni?
Say, "What kind of work are you learning?"
Iṣẹ́ tí ò nítumọ̀.
The one that has no meaning.
Á dẹ̀ kára mọ́.
And they will be serious with it.
Ṣẹ́ni ẹ lè rógòlò.
Will that person be able to use his glory?
Tí o bá múra, tí o bá múra, kì í tiẹ̀ ń ṣe bí àsìkò tá a wà ń ṣe rí.
If you are not serious, if you are not serious, not at this period that we are here now, not at this where nation is now.
Kì í ṣe bí orílẹ̀-èdè ṣe rí o. Tí àwọn kan ti di ọjọ́ ọ̀la tẹlòmíì mọ́ra.
When some people are eating the future of some people, some people are using the stars of and they are spreading their money, and they are hitting their things, and they are visiting
Tẹ́nìkan jókòó ń lo gbogbo ìràwọ̀ àwọn èèyàn bíi 100 tó dẹ̀ ná owó wọn, tó ń jẹ wọ́n máa yé, tó ń jẹ wọ́n máa yé. Gbogbo ẹni tó bá ń yíjẹ nínú ògo rẹ.
Everyone that is taking out of
Torí pé a rán mi sí ìran yìí.
been sent unto this generation.
Bíbélì ní ó rán ọ̀rọ̀ rẹ̀.
This Bible said
Ó sì mú wa lára dá.
Healed them.
Ọ̀run gbà ẹ́ sílẹ̀ lónìí.
I will save you today.
A dá wọn lẹ́kun lónìí.
They have been stopped today.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́lòmíì ń jẹ oúnjẹ.
So many people are eating their food.
Kò tí ì yé yín.
You don't understand.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ kọ́rọ̀ lè yé yín ni mi ò kí
This thing I'm talking, I'm speaking. I want to say it so that you can understand. I don't tell story.
Àwọn tó bá mọ̀ mí dáadáa, mi ò pàtó tí bá wà sí.
Those people don't know that I don't tell story when I'm preaching.
Ní ìgbà kan rí,
Times
Ọlọ́run fi ìran hàn mí
God showed me a vision
nípa ìdílé mi àti bàbá tó bí mi lọ́mọ.
about my family and my family of my father.
Ah, ah. Mo wá sọ, ẹ jẹ́ kí ọkàn yín wà níbí.
Let your attention be here.
Ọlọ́run wá fi ìran yẹn hàn mí.
God showed me that vision.
Ẹni yẹn wá gbé oúnjẹ dání.
That person was carrying plate of food.
Ẹja yẹn rẹwà púpọ̀.
It was a very beautiful fish.
Wọ́n ti se ẹja yẹn.
They have cooked that fish.
Wọ́n sè é sínú ata.
They sauce it.
Wọ́n gbé dání.
Pepper. He was carrying it.
Gbogbo wa wá tò nínú ìdílé mi.
All of us in the family now gathered around.
Bàbá mi tò síwájú.
My father was in the front.
Àwa kúnlẹ̀, àwa ń bẹ̀ ẹ́.
We were now we blend and we were begging him.
Wọ́n rọra ń yin lé wa lọ́wọ́.
He was giving us just bit by bit.
Ó wá ń yin lé wa lọ́wọ́.
The man was giving us bit by bit.
A dẹ̀ ń dúpẹ́.
And we were giving him time.
Mo wá gbọ́ ohùn yẹn.
And I heard that voice.
Ó ní ẹja tó ń bẹ fún ìdílé yín
Said that, that is the fish for your family.
Ó lóun ló gbé dání.
He said it's the one that man is carrying.
Ó ló wá yin lé yín lọ́wọ́.
And it's now just giving you out of it.
Ó ní ẹ gbàdúrà kẹ́ ẹ lè gba ìjọ yín padà.
He said, "Pray so that you can take it back."
Nígbà tí a gba àdúrà yẹn, mo tún wá rí ìran mi.
When we prayed, and I saw another vision.
Mo wá rí tí ẹni yẹn bá wa fọ mọ́tò.
And I saw that person washing our car.
Mo wá sọ, mo ní mo rí tí ẹni bá wa fọ mọ́tò.
And I said I saw this person washing our car.
Ká má fa ọ̀rọ̀ gùn.
So that I will not be prolonged.
Ipò tí mo rí ẹni yẹn, ibẹ̀ ló padà wá.
That position I saw that person, We still is in that position.
À ń tọrọ lọ́wọ́ ẹ̀ nígbà kan rí.
We were begging him to give us before.
Àmọ́ ń tọrọ lọ́wọ́ wa ni.
He is now begging us to give him now.
Agbára Ọlọ́run ṣàtìwá kí a tó dá ayé. Agbára Ọlọ́run yóò máa wà títí ayérayé. Ẹ jẹ́ sọ fún yín, tó o bá gbàdúrà dáadáa, tó o bá léèyàn kan tí wọ́n bọlá fún, tó rò pé ó wà ní ọlá, kó tó kógo já ibẹ̀ yẹn, kí ìpè yẹn tó fọhùn, ojú ti rí o.
Let me tell you, if you pray very well, if you see one person that they are honoring, I think is in hundred. Before he get to that position, before that calling speak, he has seen a lot.
Ojú ti rí o.
He has seen a lot.
Nígbà tí mo wọlé ní alẹ́ yìí, mò ń wo màmá Olúborí, mò ń wo àwọ̀ wọn, mo wá rántí fọ́tò wọn kan tí mo rí láìpẹ́ yìí ní ìgbà kan rí.
When I came this night, I was seeing her mommy. I was looking at her skin, and I remember one of her pictures that I saw recently. That's some times ago.
Sẹ́ni tí ò nírú fọ́tò yìí.
Nobody, everybody has that picture.
Èmi náà nírú fọ́tò yìí.
I have that kind of picture as well.
Tó o bá rí mi gbà kan, o ò ní fẹ́ kán sọ pé o mọ̀ mí rí.
If you see me sometimes ago, you will not even want to be attached to me.
Àmọ́ tó o bá rí fọ́tò mi báyìí, ó ṣeé ṣe kó o yára ẹ lẹ́gbẹ̀ẹ́.
But when you see my picture, it will be possible you do something to me.
Kò ní à sister mi ni wọ́n nà ó.
You claim that I'm your sister.
A jọ wà báyìí ni.
That we are so close.
Mummy wọn àti mummy mummy wọn.
My mommy and my mommy mommy.
Ó family granddaddy mi.
We are family and the grandfather.
Ṣùgbọ́n ní ìgbà kan rí, tí n bá ní mo mọ̀ ẹ́ rí, o lè lóò mọ̀ mí rí.
But sometimes ago, if I tell you that I know you, you may say you don't know me.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
That is what normally happens.
Ní ìgbà tí wọ́n wà bẹ́ẹ̀ yẹn, ìpè wà ń bẹ̀.
When she was like that, calling was there.
Ìpè wà ń bẹ̀.
The calling was there as well.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ìpè ń fọhùn.
But recently, the calling is speaking.
Ìpè ń fọhùn.
That calling is not speaking.
Ìpè ń fọhùn.
It's speaking.
Tí ò bá tí ì fọhùn, wàá máa sọ̀rọ̀.
If it's not speaking, you will be speaking.
Wọ́n ní ta ló ń sọ̀rọ̀?
Say who is speaking?
Tó bá ti fọhùn, wàá ṣe yẹ̀yẹ́.
What is speaking? You will be
Àwọn èèyàn á ní àmín Jésù.
And the people will be saying amen.
Ìpè fọhùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
That is because calling is
Wàá ṣe yẹ̀yẹ́, pépà sáré gbé.
You will make jest and paper will carry it.
Wàá sọ̀sọ̀kúsọ, pépà sáré gbé.
You will say rubbish and paper will carry it.
Wàá sí, pépà máa gbé ni.
And you will see sneeze and paper will carry it.
Àmọ́ tí ògo ò bá tí ì fọhùn jáde, tó o bá sí, wọ́n lè fọ etí ẹ̀.
When that glory is not talking, when you sneeze, they can slap you.
Nígbà kòrónà, àwọn èèyàn tí ìpè wọn ti fọhùn láyé,
When the corona time, people that they are calling were speaking. That were speaking.
wọ́n ń gbé kòrónà ń kí àwọn èèyàn kiri ni.
They were using corona to greet people.
Wọn ò pa wọ́n.
No, but they don't kill them.
Èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ títì, tó bá sí, wọ́n á sáré lé.
Somebody by the roadside, if they sneezed, they will chase him away.
Wọ́n á ní kí ló dé tó ń sí o fẹ́ pa wá ni?
So why should you sneeze? You do want to kill us?
Ìṣẹ́ máa ń jẹ́ kéèyàn dàbí ìránṣẹ́ ikú ni.
Poverty will make you look like an errand boy to death, messengers of death.
Ìṣẹ́ máa ń jẹ́ kí ènìyàn dàbí ìránṣẹ́ ikú ni.
Poverty will make you like a messenger of death.
Ogun máa ń jẹ́ kéèyàn dàbí ìránṣẹ́ ikú ni.
Warfare will make you like a messenger of death.
Ẹlòmíì tí ò lọ́kọ, ó hùn, kò dẹ̀ mọ̀.
Somebody that has not yet gotten husband is spelling that they don't know.
Tó bá débi tó yẹ kó ti lọ́kọ, á sáré rò sí wọn.
When they get to where they are supposed to have money, they will be spending.
Ẹlòmíì tí ò ríṣẹ́, ó hùn, kò dẹ̀ mọ̀.
Somebody that does not have job is spending and does not know.
Gbogbo toothpaste ayé yìí ló fi ń fọyín.
Everything that for you is using mouthwash.
Ó lo mouthwash. Àmọ́ tó bá sọ̀rọ̀, á máa rùn sí wọn.
But when he speak, he will be smelling.
Tí ògo ẹ bá fọhùn, tó o bá rùn, wọ́n á máa rẹ́rìn sí ẹ.
When your glory is talking, when you are smelling, they will be smiling.
Wọ́n lè máa sé mí.
They may even just but they will be smiling.
Àmọ́ wọ́n máa rẹ́rìn-ín. Mo ní wọ́n á máa ṣe kí ni?
I said they will be what?
Ṣé ẹ ṣe rí ni?
Have you never done it before?
Èèyàn á máa rùn sí ẹ.
Somebody will be smelling to you.
Fọ irí ẹ wà lọ́wọ́ ẹ̀.
But because you want to have something to collect and you will be smiling.
Wàá dẹ̀ máa rẹ́rìn-ín. Wàá kàn máa rẹ́rìn. Wọn ò fọ́ ní o.
You just be smiling. It's not they are not funny.
Mo wà níbì kan lẹ́nu ijọ́ mẹ́ta.
I was somewhere.
Èèyàn kan sọ̀rọ̀.
Sometimes Somebody was talking.
Kò funny.
It was not funny.
Gbogbo èèyàn dẹ̀ rẹ́rìn.
Everybody was just laughing
Torí ohùn ẹ̀ ṣe kókó.
because that voice, his voice because his calling was He has been able to use his glory.
Ìpè ẹ̀ ti fọhùn. Ó ti rógolo. Èmi nìkan ni mi ò rẹ́rìn.
I'm the only one that was not laughing.
Brother mi wá send message pé olórí ẹ rẹ́rìn.
And my brother now sent message to me. Olórí, it said laugh.
Ojú yín nìkan ló lè rí.
You are not the one that is not laughing. You are the only one that is not laughing.
Torí ó láti funny kí n tó ṣí eyín.
Because it has to be funny before I open my mouth.
Àmọ́ àwọn èèyàn kàn rẹ́rìn ni.
People were just laughing.
Torí kì í ṣe ọ̀rọ̀ tó sọ ni wọ́n ń gbọ́.
It is not what he said that they were listening to.
Wọ́n kàn ń wò ó ní pé ẹ wo èèyàn.
They were just looking at him as
Àní kọ́ ló ń sọ ẹ́ di èèyàn.
I said God should turn you into a preaching person.
Ọlọ́run sọ ẹ́ di alágbára.
God should make you a powerful person.
Alágbára láyé, alágbára lọ́run.
The powerful one in earth and heaven.
Wàá ní agbára ń bí, wàá ní agbára pẹ̀lú àwọn áńgẹ́lì.
You have power now, you have power with angels.
Nígbà tí ògo Jákọ́bù fọhùn, Bíbélì ní ó ní agbára pẹ̀lú áńgẹ́lì.
When the glory of Jacob was the Bible says he has power with angels because he conquered.
Torí ó ṣẹ́gun áńgẹ́lì.
Angel.
Ó tí ìṣẹ́gun tó o bá tí ìṣẹ́gun nú ẹ̀ lọ.
You have never conquered in the spiritual realm.
Ó so máńgẹ́lì yẹn wípé yí ìràwọ̀ mi padà.
He held on unto that angel. Said, "Turn back my star."
Nígbà tí a yí padà sí Ísírẹ́lì, ó yọ sí ọ̀tá ẹ̀.
When his star was turned into Israel, he appeared into his enemy.
Torí Ísọ̀ ti pinnu kó o máa pa ẹ̀.
Because Esau has determined to kill him.
Ta ló pinnu kó o máa ṣẹ̀wọ̀n?
Who has planned that you will go to prison?
Ta ló pinnu kó o máa pa ẹ́?
Who is that they said they will promise to kill you?
Ta ló pinnu kó o máa ṣàìsàn?
Who are determined that you will sick?
Ta ló lóò ti gba nǹkan lọ́wọ́ òun kó o máa gbà tiẹ̀ náà?
They will cut something, collect something from you again.
Jákọ́bù gba ẹ̀tọ́ Ísọ̀.
Joseph collect the right of
Ṣùgbọ́n bí ọ̀run ti kọ́ nìyẹn.
But that is how God wrote it down.
Nígbà tó bẹ́lẹ́dàá ẹ̀ pàdé, aláwọ̀ tí mọrí ènìyàn, ó ní ò ní lọ àfi tó o bá bùkún fún un, àfi tó o bá yí orúkọ mi padà.
When he met with his creator, the great potters, said, "You will not go except you bless me, except you change my name."
Ó so mọ́ tí ilẹ̀ fi mọ́ ni.
He held on unto me in the daybreak.
Ṣé ẹ rí ní àárọ̀ kùtù ọjọ́?
Early in the morning,
Àwọn ìyanu kan wà tó máa ń bá ọjọ́ ńlá.
there are some miracles that works with time.
Ó tún yàtọ̀ sí pé ọ̀gànjọ́ òru o.
It is different from the one at midnight.
Sórí bí ilẹ̀ ṣe fẹ́ máa mọ́ báyìí.
As day is breaking gradually.
Ah, ah, ire máa ń mọ́ pẹ̀lú ọjọ́ ni.
If good things break with the day,
Mo ní ire máa ń mọ́ pẹ̀lú ọjọ́ ni.
good things break with the day.
Ibi ni wọ́n máa ń sábà ṣe lóru.
It is evil they do at midnight.
Nǹkan tó ń jẹ́ ká gbàdúrà lóru nìyẹn.
That is why we pray at midnight.
Torí àwọn oníṣẹ́ bí ò lè rìn lójúmọmọ.
Because the evil people cannot work at daylight.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run ojúmọmọ báyìí ni wọ́n máa ń rìn.
It is the servants of God that work the daytime.
Àwọn áńgẹ́lì Ọlọ́run ìgbà tó máa ń gbére ni.
The angels of God, that is when they
Torí lóru yẹn wọ́n busy, wọ́n ń jà lọ́wọ́.
That midnight they were busy fighting.
Ṣùgbọ́n tí ilẹ̀ bá mọ́, ó ń múre bọ̀ nìyẹn.
But when day is breaking, it's bringing good things.
Ó ń múre bọ̀ nìyẹn.
It's bringing good things.
Á dà kó la ọwọ́ ẹ̀.
It is better you possess for your hands.
Àánú àwọn ènìyàn ṣe mí lásìkò yìí.
I pity people at this moment in time.
Àánú àwọn èèyàn ṣe mí ní gbogbo orílẹ̀-èdè àgbáyé.
People and the whole nations.
Torí nǹkan tó ikù táwọn èèyàn ń ṣe, wọ́n ní pé wọ́n ń gba eré àwọn ẹlòmíì mọ́ tara wọn.
Because what people are doing now, that they are collecting some people goodness and join to their own.
Àwọn èèyàn kan wá wà títí dé ìran kẹrin, wọn ò ní jẹ́ nǹkan kan láyé.
So some people up to the fourth generation, they will be nothing in because somebody has collected and they have used.
Torí ẹnìkan ti gbà ó ti lò ó. Múra láàárọ̀ yìí.
Prepare this morning the power that Jacob used.
Agbára tí Jacob fi gba ire, Ọlọ́run kò gbé wọ̀ ní.
Let God give it unto you.
Tó o bá ti gba ire yìí láàárọ̀ yìí, tó o bá máa yọ, wàá yọ bí ọjọ́ ni.
Once you receive this blessing this morning, by the time you appear, you will appear like day.
Wàá yọ bí ọjọ́ ni.
You will appear like day.
Wàá yọ bí ọjọ́ ni.
You will appear like day.
Agbára tó ń gbé ènìyàn ṣáájú ọ̀tá rẹ̀.
Power that make you to overtake your enemy.
The power that overtakes.
Agbára tó ń gbèyàn ṣáájú ọ̀tá yìí.
Ní ìgbà kan rí, wàá máa ṣe yes sir.
At a times ago, you will be saying yes sir.
Tó bá tún wá yá, wọ́n á ṣe yes sir fún ẹ.
At time when again, and they will say yes sir to you.
O kò tí ì yí ẹ̀kan tí mò ń sọ.
You don't understand what I'm saying.
Agbára Ọlọ́run ni.
The power of God.
Agbára ayé kan ò lè ṣe é.
It is power, the power cannot do it.
Àní agbára Ọlọ́run.
I say it's the power of God.
Tó o bá lágbára ayé tó gbójúlé o.
If you have the power
Tá a bá ti ń gbàdúrà, má gbàdúrà o.
when you are praying, don't pray.
Sún mẹ́yìn àpáta yìí dáadáa.
Just go to the back of the rock and use something to as a pillow and sleep very well.
Kó wá nǹkan kó o fi rọrí. Kó o sùn lọ. Tílẹ̀ bá ti mọ́ dáadáa, agbára tó o mọ̀ ń lò lọ kó lọ sàn án.
When day breaks, that power that you know how to go and
Àmọ́ tó bá jẹ́ pé Jésù yìí ló gbójúlé o.
If it is Jesus you rely on, if it's Jesus that I knew from childhood, if it is that I have been calling
Tó bá jẹ́ Jésù tí mo ti kékeré mọ̀ yìí ni o. Tó bá jẹ́ Jésù tí mo ti kékeré mi pè ní o. Tó bá jẹ́ Jésù tó ra ògo ìdílé mi padà ní o.
The glory of my family.
Jésù tó bá wa dá ọlá wa padà ní o.
Return our honor.
Tó bá jó òun ní láàárọ̀ yìí, tó jó òun ló ń sìn, ó láti wá ojú rẹ̀.
If it's that Jesus this morning and it's one you are worshiping, you have to seek his face.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Jákọ́bù.
Look at what happened to Jacob.
Ó padà rí Ísọ̀.
He saw Esau.
Ísọ̀ dì mọ́.
Esau now hugged him, and that glory started.
Ògo ẹ ti fọhùn. Ṣé nígbà tí bàbá wọn ṣàdúrà fún un, ó kàn ṣe rán ògo sí ni.
When the father blessed him, he just sent glory unto his life.
Ògo yẹn ò wá lè sọ̀rọ̀.
The glory could not talk.
Ògo yẹn láti lọ sá pamọ́.
He go down to go and hide something he don't He was afraid.
Bóyá kò yé yín. Ẹ̀rù ń bà á nì. Kò lè sọ̀rọ̀.
He couldn't talk.
Ísọ̀ ti fi ọ̀rọ̀ dè é mọ́lẹ̀.
Esau has used that word to head it down.
Ọ̀pọ̀lọpọ̀ tó wà bí ohùn ni wọ́n fi dè é mọ́lẹ̀.
So many they have used voice to head it down.
Ó yẹ kó o ti kúrò nípò ọmọ ọ̀dọ́, oṣù wa ń bẹ̀.
Have gone away from that maiden
Ó yẹ kó o ti kúrò níbi tó wà yẹn.
You are supposed to have passed where you are.
Ẹlòmíì tó wà lóyìnbó, ibi ìnírí ẹ̀ wà.
Some that are in overseas.
Wọ́n ti ní kó wá sípò adarí ń bí.
They have some to come and But they are afraid.
Ẹ̀rù ń bà á ní. Torí àwọn Ísọ̀ kan wà láyé ẹ̀.
Because there are some Esau's in life.
Ọlọ́run máa ṣẹ́gun wọn láàárọ̀.
God is going to conquer them this morning.
Tó bá ṣe ìṣẹ́jú 5 la fẹ́ fi gbàdúrà.
If it is 5 minutes that we use to pray, pray as if you will not pray again.
Bá bẹni kó ò ní rí mi ìgbà Torí Ọlọ́run ti ṣe ìlérí.
Because God has promised and He does not fail in His promise.
Kò dẹ̀ kí ń kùnà lórí ìlérí ẹ̀. Ọlọ́run láti yí ayé tiẹ̀ náà padà.
God has to change your life.
Má lọ bí àdúrà kó o tún padà wá bó ṣe rí.
Don't go to prayer meeting and go back the same way.
Kó o kàn máa lọ ṣá, kí ló wá ń ṣe?
Just be going in vain. What are you doing?
Múra kọ́lọ́run bá ẹ múra.
Be prepared and let God prepare you.
Ísọ̀ dì mọ́ ni.
Esau now hugged him.
Nígbà tí Ọlọ́run bá ti fẹ́ràn èèyàn, gbogbo àwọn ọ̀tá ẹ̀ á máa fẹ́ràn ẹ̀.
When God loves someone, all enemy will love him at that person.
Gbogbo àwọn ọ̀tá ẹ̀ á máa fẹ́ràn ẹ̀.
All your enemy will love you.
Wọ́n á kí ẹ kò dénú wọn, ṣùgbọ́n wọ́n láti kí ẹ.
They will greet you, they don't like, but they have to.
Wọ́n láti kí ẹ ní.
They have to.
Wọ́n wá máa lọ lẹ́yìn ẹ.
And they will have to go behind you.
Ìyẹn láti máa sọ̀rọ̀ òdì.
They will be speaking evil against you.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá wú ẹ, tó bá dójú ẹ, ó máa ní "Mommy, mommy, My olórí, God bless you ma, ẹ pẹ̀lẹ́ ma, kábíyèsí ma."
So many that abuse you, when they get to say, "Mommy, mommy." They say, "My Olori." They will say, "God bless you, ma." Well done, ma. Kábíyèsí, they will say, When at the back, they will be saying another
Tó bá dẹ́yìn mi, ó lè lọ sọ. Tógo bá ti fọ̀, ó máa ń bo gbogbo ohùn mọ́lẹ̀ ni.
It will cover all of them.
Mo ní tógo bá ti fọ̀, ó máa ń ṣe kí ni? Gbogbo ohùn ó máa wà nísàlẹ̀ ní abẹ́ ẹsẹ̀.
All the voice will be under your feet.
Bó ti wù kí wọ́n pariwo tó, ohùn wọn ò lè ẹ́fà tó.
Their voice can never be heard.
Mo ní ohùn wọn ò lè ṣe kí ni?
Then their voice can never come up.
Kò lè ẹ́fà tó. Torí àwọn ọ̀run ló máa ń fún ìpè.
Because it's the heaven that will speak.
Tọ́ bá ti pe èèyàn jáde, ó máa jáde ni.
Once one is called out, they will just come out.
Ẹ̀ẹ̀kan dẹ̀kọ́ lọ́lọ́run máa ń pè èèyàn.
And it is not once that God called you.
Tó bá pè ẹ́ wá sí àkàsọ̀ yìí, tó bá tó sáà kan, á tún pè ẹ́ sí àkàsọ̀ ìmíì.
If he call you up to this ladder, at a point in time again, it will take you to another next ladder.
Ẹ̀yìn tí Dáfídì bá Gòláyátì jà, ṣèbí ìpè kan nìyẹn.
When after David killed Goliath, that was one Was he supposed to just sit down there?
Ṣó yẹ kó jókòó rẹ́dẹ́rẹ́dẹ́ síbẹ̀? A tún wá pè é, a ní kó wá jọba.
He was not called He said, "Come, come and When he went to fight, they gave him the hammer of the king.
Nígbà tó lọ jà, wọ́n gbé àwọ̀tẹ́lẹ̀ ọba fún. Ó wúwo jù ú lọ.
It was too heavy for him.
Ó ní kán fi sílẹ̀.
He said they removed it.
Nígbà tó jà tán, ó gbé wọ̀, ó fúyẹ́ lára ẹ̀.
After the fight, he carried it and it was lighter.
Tó o bá ti ja àjàyè, tó o bá ti ja àjàyè, bàtà tó o wọ̀ tí ò bá ẹ mu ni.
Once you are victorious, once you are victorious, that shoe that does not size you, if you cannot use your clothing, if you want cloth of 2 million, you will be like somebody that has just come from the world.
Tó o bá ti rógolo, kó o wọ aṣọ 2 million, ó máa dàbẹ́ ni tó ṣẹ̀ ti wọ́ọ̀dù dé. Wọ́n á ní kí ló ṣe torí játijàti.
They say, "Why is it so But once glory, if you want a glory, a place of 20,000, they will be looking for that lace.
Tó o bá ti rógolo, tó o bá wọ léèsì twenty thousand, àwọn èèyàn máa máa wá kiri ni. Àwọn èèyàn máa máa wá kiri wọn ní rí.
They will be looking for it. They want to buy it.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
That is what I'm telling you.
Nígbà tí Dáfídì rí wọ̀ tán,
When David was able to wear it,
ó wọ aṣọ ògo yìí.
he wore that glory, glory, and with crown as well.
Ó dé adé pẹ̀lú ẹ̀. Ó dé adé pẹ̀lú ẹ̀.
He put on the crown with it as well.
Adé tó ti wà kí wọ́n tó bí bàbá tiẹ̀.
That crown that has been in existence before his father, he put it on, and it was not too heavy for him.
Ó dé sórí. Kò dẹ̀ wúwo jù. Ó dúró báyìí ni.
He stood like this
Torí pé ó ti tó àsìkò.
because time has come for him.
Já àjàyè láàárọ̀ yìí.
Be victorious this morning.
Ní kọ́lọ́hún sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀.
Take God to come into your life.
Ìrì tó ń sẹ̀ yìí, jẹ́ kó sẹ̀ wọnú ayé ẹ̀.
This thing, let it enter into your life.
Jẹ́ kí ìpè ẹ kó ṣe kí ni?
Let your calling, let it speak out.
Kó fọhùn jáde. Ó ní ìpè tọ́lọ́run pé olúkúlùkù.
There is calling for everybody.
Wòlíì náà kúkú wà ń bí o.
We have prophet here as well.
Ọlọ́run tó sọ fún mi ò kí ń parọ́ o.
God that told me does not lie.
Ṣùgbọ́n wòlíì yẹn sì ń sá kiri, ó sì lọ ṣe àmì Jésù.
That prophet is running the city and Jesus is running up and down
Torí kò tí ì bọ́ lọ́run pàdé.
because he has not really met with God.
Tó o bá bọ́ lọ́run pàdé, má máa lo àṣẹ rádaràda.
If you meet with God, do not be using authority useless manner.
Àní wọn kì í ṣẹ̀ mí o.
Say they don't offend me.
Bí mo ṣe wà yìí, orí tàn kì í ṣẹ̀ mí.
I am the head that they don't offend.
Wọn kì í ṣẹ̀ mí.
They don't offend me.
Ó wá lọ ń lo orí ẹ níbi aláta.
You are using your head at the pepper seller.
Ẹlẹ́ja sọ̀rọ̀ sí ẹ ní wọn kì í ṣẹ̀ mí.
And the fish people talk to you and they say they don't I say if this woman you sit, our motor hit Say they have been that they Say this head nobody offend.
Wọ́n wọ́n ẹ̀rù dẹ̀ máa rí. Mọ́tò wa kọlẹ̀ ẹlẹ́ja ó pa. Oníṣẹ́ mi sọ fún yín. Orí tẹ̀ ń wò yín, wọn kì í ṣẹ̀. Orí kórí nìyẹn.
That is a useless.
Rí orí yẹn lò dáadáa.
Use that head very well.
Orí tó máa ń ṣèkà, orí rádaràda.
Where eye that does evil is a useless head.
Lórí ẹ níbi tí wàá ti sọ pé kó dáa fún yàn, á dẹ̀ rí bẹ́ẹ̀.
Be better for you and be better for you.
Mi ò ń ṣọmọ lásán.
Say, "I'm not an ordinary child."
Mi ò ń ṣọmọ lásán, o sì ń rúgbò ní kíláàsì.
You are big. The
O ò fail, ò pass, ò dẹ̀ ń ṣọmọ lásán.
Pass, you are not progressing.
Pẹ̀lẹ́ o, egbére. Tó o bá kí ń ṣọmọ lásán, wọ́n gbọ́dọ̀ rí ẹ láyé àwọn èèyàn tí ò ṣèyàn lásán.
If you are not an ordinary child, Position of the mighty ones.
Àyè tó o wà ló máa sọ ipò tó o wà.
Position that they will tell you where you are.
Jẹ́ kọ́lọ́run mú ẹ wá sí àyè ẹ.
Let God bring you to your position.
Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá, mú mi dé yàrá ìmúlérí iṣẹ́ o bàbá. Sọ bẹ́ẹ̀, bàbá o bàbá. Mo ní bàbá o bàbá. Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá. Mú mi dé yàrá ìmúlérí iṣẹ́ o bàbá. Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá. Mú mi dé yàrá ìmúlérí iṣẹ́ o bàbá. Sọ bẹ́ẹ̀, bàbá o bàbá. Ó sọ̀rọ̀, bàbá o bàbá. Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá. Mú mi dé yàrá àṣeyọrí o bàbá. Eh, bàbá o bàbá. Ẹ bọ́lọ́run sọ. Eh, mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá. Mú mi dé yàrá àṣeyọrí o bàbá. Mo ní bàbá o bàbá. Eh, bàbá o bàbá. Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá. Mú mi dé yàrá àṣeyọrí o bàbá. Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá. Mú mi dé yàrá àṣeyọrí o. Ọlọ́run Naomi. Bàbá o bàbá. Hey, bàbá o bàbá. Mo ti pẹ́ lóko ìlérí tó o bàbá.
Mú mi dé yàrá àṣeyọrí o bàbá.
Ó bọ́lọ́run sọ̀rọ̀.
Bàbá o bàbá.
Kò tí ì yé yín dáadáa.
Bàbá o bàbá.
Hey.
Mo ti pẹ́ lóko ìlérí tó bàbá. Mú mi dé yàrá àṣeyọrí o bàbá.
Jésù Olúwa wa. Ó dàbí pé kò yé yín. Tó o bá ṣẹ̀ṣẹ̀ ń fẹnu ẹ̀ sọ̀rọ̀, tó ṣẹ̀ ń júwe ara ẹ̀.
By the time you are using your mouth to describe Pé ṣé o mọ̀ mí ni o mọ̀ mí?
Don't you know me? Don't you know me? Alákọ̀rí lásán ni ẹ́.
You are just a non.
What is the meaning of that?
Kí ni ìtumọ̀ yẹn?
Don't you know me?
O mọ̀ mí ni.
Do you know who you are talking to?
Ṣé o mọ̀ ẹni tí o ń bá sọ̀rọ̀ bí?
Tí ògo bá ti fọhùn, kó o tó yọ, wọ́n ti dá ẹ mọ̀.
If glory is talking, before you come, they know you.
Tó o bá lo face mask, wọ́n á dá ẹ mọ̀.
If you use face mask, they will recognize you.
Tó o bá wọṣọ sórí, wọ́n á dá ẹ mọ̀.
If you use clothes to cover your head, they will recognize you.
O ò ní máa pariwo kiri, "Don't you know me?"
O ní máa sọ pé Ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀ bí?
Do you know who you are talking to? Do you know me?
Ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀ wọn bí?
Hey, you better be careful.
O jẹ́ ṣọ́ ara rẹ.
O ní ìdàtí júwe ara ẹ o.
You don't have to describe yourself.
I said to God, Ọlọ́run, má jẹ́ kí n máa júwe, kí n máa sọ pé èmi lẹ́rí rẹ, èmi lẹ́rí rẹ o, èmi lẹ́rí rẹ Jésù, pálágbára ńlá ni ó.
Mo sọ-
Jẹ́ kí n gbé ẹ̀rí dání.
Let me carry the glory
Kí n máa sọ fún yín pé wòlíì Ọlọ́run ni mí.
so that I'll be saying that the prophetess of God, I am a chosen one of And they say he's hearing prayer.
Àyànfẹ́ Ọlọ́run ni mí o. Ó dẹ̀ ń gbàdúrà o. Mo dẹ̀ ti ń wá bí lọ́dọọdún.
And I've been coming here every year.
Mo dẹ̀ wá ń wàásù sí yín.
And I come here to preach.
Mi ò dẹ̀ gbé ẹ̀rí dání.
And I'm not coming to Mama said when I came last,
Màmá nígbà tí mo wá last, mi ò tí ì wá, olórí náà kàn mọ̀ mí sí.
they knew me as Olori.
Nígbà mo wá lénìí, mọ́mí ìtàdé ní káwọ̀.
When I come today, they call me Mommy.
Ṣẹ́ẹ̀rí ò fọhùn.
I said,
Ẹ̀rí yẹn láti fọhùn.
That testimony.
Kò dìgbà tí n bá sọ pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé
Not until I say, "Don't you know?"
agbára Ọlọ́run pọ̀.
They say, "By God, but
Ó lànà sórí òkun.
that he made way to the sea.
Ó wó di Jẹ́ríkò.
That the people Was I there when the wall of
Ṣé mi wà ń bẹ̀ ńgbà tó di Jẹ́ríkò wó? Tí ó wà ń bẹ̀ ńgbà tó lànà sórí òkun?
There when he made
Jẹ́ kó ṣe ti tiẹ̀ náà.
Do your own.
Ó ló fi lè lẹ́nu ọ̀rọ̀.
When you can
Kó sọ pé nípasẹ̀ mi ìyanu ṣẹlẹ̀.
Through me, Miracles happen.
Mo bọ́ odidi orílẹ̀-èdè.
Free the whole nation.
Dangote ò nídìí láti sọ pé I am Dangote. Ewúrẹ́ ìlú mọ̀ ọ́.
Even the goats know.
O ò nídìí àti tún máa júwe ara ẹ.
Don't need to be describing yourself.
Jẹ́ káwọn ọ̀run júwe ẹ lẹ́yìn.
Let the heaven describe you.
O ò nídìí àti sọ pé báyìí ni mo ṣe jẹ́.
Don't have to describe yourself.
Tó o bá ti kó dé àdúgbò kan, gbogbo òkùnkùn tó wà ń bẹ̀ gbúdọ̀ paradà.
Once you move to a city, all the darkness there must change.
Gbogbo òkùnkùn tó wà ń bẹ̀ gbúdọ̀ paradà.
All the darkness there must go and hide.
Tí n bá ti kó dé àdúgbò kan láti kékeré ni.
Once you get to a city, down from the
Tí ẹbí mi bá ti kún ọ̀ gbúdọ̀ sọ pé "Ah, àwọn èèyàn máa ń mọlé wa."
People used to know our house.
Kò dìgbà tá a bá sọ pé ibi báyìí là ń gbé o.
Not until you say this is where we are living.
Àwọn èèyàn àwọn á máa júwèé pé ibi báyìí ni ọlọ́kadà máa gbé yín délé wa ni.
Ọlọ́kadà will take you to our house.
Wọ́n láti torí pé ibi tó bá wà yẹn dànsákì gbúdọ̀ fara Wọn kì í rọ́mọ ọba má rí dànsákì.
Because where you are, the Saki They cannot see. They will not see for
Tí wọ́n ti kó dé àdúgbò kan táwọn ẹyẹ wá ń ṣe ìpàdé ń bẹ̀, tí n bá ti dé, wọ́n máa tún sún lọ bòmíì.
Once I get to another and the birds are making meeting there. Once I get there, they will shift to somewhere else.
Tí n bá gbóhùn wọn lọ́jọ́ kan, ẹ má wàá kí mi mọ́, ẹ má jẹ́ gbóhùn Ẹ má wàá mọ̀, mo ti dé o.
When I hear their voice one day, I say, "Don't come again." Say, "Don't come." I've come, and they will not come again.
Wọn ò dẹ̀ ní wá mọ́. So ó ò nídìí àti máa fẹnu sọ.
You don't have to be using your mouth.
Ìrírí táwọn èèyàn bá wá ń rí ládùúgbò yẹn, àwọn nǹkan tí wọ́n bá ń rí, èso inú ẹ ló yẹ kó fọhùn irú èèyàn tó jẹ́.
What people are seeing there, fruit in you that manifests.
Ó need introduction.
You don't need introduction.
Wàá la inú ẹ, wàá sọ̀rọ̀ lẹ́nu.
You will open your mouth and talk.
Ṣe rí orin gan tí Ọlọ́run fẹ́ fi ṣiṣẹ́?
Even the song God want to use to It's God of
Omi ìyè ni o. Ṣé mọ̀ pé òjò tá à ń béèrè fún omi ìyè ni?
You said the rain will happen.
Omi ìyè ni o.
It's a
Àmọ́ mo fẹ́ kó bọ́lọ̀ sọ̀rọ̀.
I want you to talk to God.
Wọ́n bá kọrú orin tí mò ń kọ yìí, èèyàn máa ń sọ ẹkún pé Olúwa, mo ti pẹ́ ní oko ìlérí.
When you sing this song, you cry. Say, "God, I've tarried so much."
I'm going to do it by next year.
Wọ́n pè mí àṣẹ lọ́dún tó ń bọ̀.
Ó yẹ kó o stop gbogbo projection yẹn.
You have to stop all this your protection.
Ó yẹ kó o bẹ̀rẹ̀ project.
You still have to start projects.
Kì í ṣe by next year.
Not by next year.
By next year mo máa ra mọ́tò méjì.
Say by next year I'll buy two cars.
O ò dẹ̀ tí ì dé sọ onímọ́tò rí láyé ẹ̀.
And you have not even go to the shop.
O tiẹ̀ ní kíní kẹ̀kẹ́ gan.
You don't even have that person.
Má project mọ́.
Stop projecting.
Ó láti ṣẹlẹ̀.
It has to happen.
Àgàn tó ń wọ́ ọmọ ń bí lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Barren that look for child is instant.
Mo ní àgàn tó ń wọ́ ọmọ ń bí lẹ́sẹ̀kẹsẹ̀.
Barren is the instant.
Èèyàn kúkú àtọ́ náà máa fún níbejì ń bí kì í ṣe pé mo láwọn.
There are some people that God will give twins here.
Á fún ẹ, wàá dẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
He will give you and say this.
Wàá lọ́lọ́run sọ bẹ́ẹ̀.
Say God has said it.
Lẹ́sẹ̀kẹsẹ̀, kì í ṣe pé ńgbà tí ẹ ó máa ṣẹlẹ̀ nígbà nígbà rárá o, gbà tí agbára Ọlọ́run dé ní ọjọ́ Pentecost.
The power of God came on the
Bíbélì ní àfojúsọ́nà parí.
People, Bible said they
Wọ́n sì rí ẹ̀mí gbà.
And they received
Agbára Ọlọ́run láti sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀.
the power of God to come.
Ìwàláàyè Ọlọ́run gbọ́dọ̀ sọ̀kalẹ̀ sínú ayé ẹ̀. Kọ́kọ́ kó ọwọ́ ẹ méjèèjì sókè.
Raise up your two hands.
Mo fẹ́ kó o wà nínú ẹ̀mí ní àsìkò yìí.
I want you to be in the spirit right now.
Mo ń wo aago ní tákòkò bá ti pé mo máa lọ.
Second, I'm leaving.
Mo fẹ́ kó o máa ronú ọjọ́ Pentecost.
I want you to be thinking on the day of Pentecost that Jesus promised.
Pé Jésù ṣe ìlérí. Adájọ́ ọjọ́ sì pé.
He spent the day and the day.
Ọjọ́ dé, ọjọ́ fọhùn.
The day spoke.
Wọ́n dúró ti Ọlọ́run.
They spoke. They spoke with God,
Wọ́n wá ń sọ wípé ó rán agbára.
and they were saying, they said you should send power, and power descended, and he baptized them.
Agbára sọ̀kalẹ̀. Ó sì bàǹtì sí wọn. Àwọn ògo tó ti di òkú.
Those glorious, the glory that have
Àwọn ògo tó ń fagídí mí.
the one that has forbidden by force.
Kí ni nǹkan ńlá tó ti fi ojú àlá ẹ rí tó kọ̀ tí ò wá sí ìmúṣẹ?
Thing that you have seen in the dream came to refuse to fulfill.
Àwọn ìran wo ló ti rí tí ó kọ̀ tí ò ṣẹ?
Have you seen that has not been
Ìran wo náà ti rí sí ẹ̀gbọ́n lórí òkè yìí tí ò tí ì ṣẹ?
And it has not been fulfilled.
Lénìí, ó láti wá sí ìmúṣẹ.
Today, it must be fulfilled.
Mo fẹ́ kó o gbé gbogbo.
Ọkàn ẹ sí ọ̀dọ̀ Ọlọ́run.
I want you to put all your souls unto God.
Iṣẹ́ tí wọ́n bá rán mi ni mo máa ń jẹ́.
It is work that they gave to me to do that I do.
A rán mi fún ìtúsílẹ̀ ni.
I am being sent for the
A rán mi fún ìdáǹdè ni.
I am being sent to
Fún ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa gbogbo iṣẹ́ ìṣòro.
Because this is the Destroy all the works of the Power of God has not changed.
Agbára Ọlọ́run ò dẹ̀ yí padà. Iṣẹ́ Ọlọ́run ò yí padà.
Work of God has not changed.
Iṣẹ́ ìtúsílẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀.
It God work of deliverance want to start.
Rí pé ọkàn ẹ wà ní ọ̀dọ̀ Ọlọ́run.
Be in the spirit with God.
Fi gbogbo ẹ̀mí yẹn máa kọ orin yẹn.
Use all your soul to sing that song.
Fi gbogbo ọkàn ẹ máa kọ orin yẹn.
Use all your soul to sing it.
Agbára Ọlọ́run ó máa gbé ẹ ró.
The power of God will resurrect you, Will hold you.
Ó máa gbé ẹ dìde. Àwọn àkànṣe testimony.
Those special testimonies.
Àwọn àkànṣe ẹ̀rí.
Special testimonies.
Táwọn èèyàn á pariwo pé lóòótọ́ ni àbọ̀ parọ́.
People will say whether it's true or not.
Tó dẹ̀ máa ní evidence nínú.
To have evidence.
Tó máa jẹ́ kí ọ̀rọ̀ yẹn di àríyànjiyàn.
And will become the
Ṣé òun ni àbẹ́lòmíì?
Whether it's him or not.
Testimony tí ayé á pé wá wò.
Testimony that people will see.
Àwọn nǹkan kan láti ṣẹlẹ̀.
Some things must happen.
A revival is going to break out.
Ìsọjí gbúdọ̀ tú jáde.
Ọlọ́run ní tí òjò ìkẹyìn bá ti rọ̀.
God say when latter rain rain.
I am prophesying today.
Ó ń sọ àsọtẹ́lẹ̀ lónìí.
Ọ̀rọ̀ tí wòlíì rẹ̀ bá sọ tó bá ṣẹ ni a fi mẹni tí Ọlọ́run pè.
Word of God that prophecy when it comes fulfilled, that is when we know the one that God has done.
Wọ́n sọ lẹ́ni bí Ọlọ́run ṣe sọ fún mi.
I am saying that God has told me.
Ó ní òjò ìkẹyìn.
He said that latter rain
Ó máa ń ṣí ọ̀nà lẹ̀ fún ìkórè ni.
open the day for way for harvest.
Olúwa ní ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kórè.
God said want to be harvested.
Ṣé mọ̀ pé tí òjò ìkẹyìn yẹn
When that latter rain comes,
tó bá dé, ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kórè.
You will be gathering harvest now.
Wọ́n máa wá.
They will be coming.
Ọmọ bí harvest ṣe máa ń wọ̀ wá kọ̀ máa gbọ́n ni.
Do you know harvest is just be carried?
A máa gbọ́n. Jẹ́ k'Ọlọ́run ṣe tiẹ̀.
You just Let God do your own.
A máa sọ̀rọ̀ bá a ṣe ń tẹ̀síwájú o.
We will speak as we proceed.
Wàá dẹ̀ máa gba títì ẹ.
And you will be praying your along.
Òjò yìí láti rọ̀ sí ẹ lórí.
That rain must rain on you.
Agbára Ọlọ́run ló dẹ̀ ń pè ní òjò.
The power of God is what is called the rain.
Òjò tó máa rọ̀ sínú ayé ẹ.
The rain that will rain in your life.
Tó máa fọ gbogbo ohun àìmọ́ ibẹ̀ lọ.
Wash every unclean
Ọwọ́ tó di ayé ẹ mú tó máa fà.
Hand that is only you.
Àwọn kan wà bí wọ́n máa ń pe kìíní ẹ̀mí mọ́ ń ṣe lè sọ ní èdè Yorùbá, soul tie, soul tie, soul tie. Mi ò mẹ́ni tó lè interpret ẹ̀ sí Yorùbá. Wọ́n àwọn ẹ̀mí kan wà, wọ́n so mọ́ ayé ẹ̀.
Soul ties. Some things that are tied unto you.
Wọ́n bá ẹ so pọ̀.
Tied unto you.
Olúwa ní ìpínyà láti wá.
God said that will be a separation.
Sórí tó o bá ti ń lọ síwájú, ẹ̀mí yẹn ló máa ń fà ìpadà sẹ́yìn.
They want to do, they will draw you back.
Tó o bá ti ń lọ, á máa fà ìpadà sẹ́yìn.
Once you are going, they will draw you back.
Ibí ni mo dúró sí.
That's why I'm standing.
Ibí ni mo dúró sí.
That's why I'm standing.
Ológun lolúwa, ológun lolúwa, jagunjagun ni orúkọ rẹ̀, ológun lolúwa. Mo rí bígbà tí wọ́n so èèyàn mọ́lẹ̀ bí ewúrẹ́.
They tie some people down like goats.
Tó bá ti ń lọ wájú. Àmọ̀ pé tí mo bá di ewúrẹ́ àbí ajá mú, tó bá fẹ́ fà síwájú kọjá mi, kò lè máa gbé mi sáré náà.
So once I hold it, I cannot be taking me to run.
Má fà padà sẹ́yìn.
I can draw that goat on
A ti jọ so pọ̀.
And we have been tied together.
Ọkọ àtìyàwó tí a bá so pọ̀, ìrìn àjò wọn máa rí bákan náà ni.
Husband and wife are tied together. Journey is always same.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é.
No matter how you God wants to set that person free now.
Ọlọ́run fẹ́ sáré tú ẹni yẹn sílẹ̀ lásìkò yìí. A tún bọ́ sórí orin mi, orin Ọlọ́run máa fi ń bá mi ṣiṣẹ́.
God is using me.
Ológun lolúwa, ológun lolúwa, ó yẹ jagun jagun ní orúkọ rẹ̀, ológun lolúwa. Ọwọ́ ológun lolúwa, ológun lolúwa, jagun jagun ní orúkọ rẹ̀, ológun lolúwa, ológun lolúwa, ológun lolúwa, ẹ jagun jagun ní orúkọ rẹ̀, ológun lolúwa, ológun lolúwa, ọwọ́ ológun lolúwa, jagun jagun ní orúkọ rẹ̀, ológun lolúwa. Ó yẹ jagun jagun Ológun ni Olúwa. Jagunjagun ni orúkọ rẹ̀. Ológun ni Olúwa. Let her go. Every soldier. Every soldier. Every soldier. Every soldier. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára Ọlọ́run kò tú ọ sílẹ̀. Every soldier. Soldier. Agbára tó máa ń sọ èèyàn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀lẹ́ẹ̀bá. Gbogbo ẹ̀lẹ́ẹ̀bá. Agbára tó ń fọhùn ayé yín. Ológun ni Olúwa. Let her go. In the name of Jesus. Ó sọ̀rọ̀. Ológun ni Olúwa. Ológun ni Olúwa. Jagunjagun ni orúkọ rẹ̀. Agbára tó sọ ẹ́ di ewúrẹ́. Agbára tó sọ ẹ́ mọ́lẹ̀. Gbogbo àwọn tó wà lórí ìsọ̀ òkùnkùn, àsìkò yín ni. Agbára tó sọ ẹ́ mọ́lẹ̀ tó ti dájọ́ pé ọjọ́ báyìí la máa mú lọ.
That this is day will take him away.
Agbára tó dá ọjọ́ fún ẹ.
Power that has named the day.
Hey! Torí pé jagunjagun ni orúkọ rẹ̀ o. Ológun ló wà. Ológun tó borí ológun. Ológun tó borí ológun. Ológun tó borí ológun. Ológun tó borí ológun. Ẹlẹ́bọ tó ju ẹlẹ́bọ ayé o. Emas ketori aga seriki maliki wariki waliki seri akale branda. Oye tú! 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 Jagunjagun ni orúkọ rẹ̀, olóògùn ló wà. Gbogbo yín, ẹ máa gba ìtúsílẹ̀. Ẹ máa gba ìtúsílẹ̀. Ìdè yẹn kó já. Where are the ushers? Ushers, ushers, ẹ jọ̀ọ́. When I'm going into the crowd, just follow me so that ẹnì kankan ò ní ṣèṣe. Ẹ gbé wọn, anybody that is like, ẹ gbé wọn kúrò láàrin èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ múra sí àdúrà. Ìwọ náà múra kógun má lọ já sí ẹ lórí. Gbogbo àwọn okùn tí a fi di àwọn ènìyàn wọ̀nyí. Gbogbo okùn tí a fi dè wọ́n. Máa tú, máa tú, máa tú, máa tú, máa já. Já sọnù. Já sọnù. Fire now! Fire now! Fire now! Fire now! Hey, mande keribi sahaire bakasu seteni abaha. Hey! Wọ́n sọrúkọ tó dàbí ti Jésù. Ohun tó fẹ́ gbà ẹ́ sílẹ̀ nínú ìdè nìyẹn. Ó sọrúkọ orúkọ Ọlọ́run lórí òkè Àbílà.
Dàbí ti bàbá.
Báṣí ẹ̀dá kàtórí bàṣẹ́rí àgàríbì. Àná ọkùnrin kan tó ju gbogbo ọkùnrin ayé lọ. Ẹnìkan ò mọ àwọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni a kò rí àwòrán rẹ̀. Ó yá, àgbà iṣẹ́ báyìí. Àgbà iṣẹ́ báyìí. Àgbà iṣẹ́ báyìí. Àgbà iṣẹ́ báyìí. Loser! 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 Holy Ghost! Ohun tí a fi sọ ọ́ lẹ́sẹ̀ mọ́lẹ̀, a sọ ọ́ ní gbogbo ẹ̀ṣẹ̀. Nígbà tí Jésù dé ibi ìsà òkú Lásárù, ó ní ẹ gbé jáde. Ohun tí a fi dè é ní ẹsẹ̀, ẹ tú. Ohun tí a fi bò ó ní ojú, ẹ tú. Èyí tí a fi bò ẹ́ ní ojú tí ò dákun ríran ayé rẹ̀. A máa lálàá, a máa gbàgbé. Eléyìí tí a fi dì ẹ́ ní ẹsẹ̀, ohun tó jáde tó jí òkú, bí ẹ̀mí ikú ṣe di létí tó, ó jáde, ó jí. The immortal, the immortal God, the immortal God, the immortal God, the immortal God. Ah ah, ọkùnrin tó lu ẹ̀jẹ̀ ara ẹ̀, ẹ di ojú ní ẹ̀yìn ènìyàn.
All eyes closed.
Ọkùnrin tó lu ẹ̀jẹ̀ ara ẹ̀, tó gba ibi nǹkan oṣù mú ẹ, máa ń dà kẹ̀rí sàáyìnà. Wọ́n yá ní sìn níbi tí a di ẹ̀mí ẹ̀ mọ́ yẹn. Mo ní gbọ́ọ̀hún. Gbogbo ìyẹn díjú, Olúwa ṣe iṣẹ́ ayé yìí. Àwọn áńgẹ́lì tí kọrin. Torí áńgẹ́lì pọ̀ níbí. Wọ́n gbogbo. Kọrin ẹ̀yẹ ẹ̀yẹ ẹ̀yẹ. Kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Ó yá gbọ́ ohùn. Àbẹ́ gbọ́ ohun tí àwọn ọ̀run sọ. Wọ́n láwọn sọ àwọn ìránṣẹ́ kalẹ̀ láti lọ máa tú àwọn ènìyàn sílẹ̀. Wọ́n so èèyàn mọ́lẹ̀ bí ẹran.
Hear what the angel is saying.
Wọ́n so àwọn èèyàn mọ́lẹ̀ bí ẹran.
Some are tied down as goats.
Limitations are going to vanish.
Gbèdéke yóò pòórá.
Àwọn tó so ẹ́ tí wọ́n jẹ́ ẹ́ máyé.
Find you and are eating your portion.
Tí wọ́n ń lo ògo tí ẹ fi sọlá.
And spend your own portion as theirs.
Tó lọ ṣe bàbá kẹ̀ màmá kẹ̀ fún wọn.
And you have become
Tí a bá rán mi sí ìran yìí, tí mo jẹ́ àpọ́sẹ́lì fún àsìkò yìí, tí a pè mí nítorí ibi tí ayé dé yìí, mo sọ̀rọ̀.
I am sent to this generation. And I am apostle of this time. Because of where the world is right now. I speak a word.
Àṣẹ ọ̀run kù lẹ́yìn. Gba ìtúsílẹ̀. Ọlọ́run ò tiẹ̀ tí ì ṣe owó.
God have not done anything.
Wọ́n ti dájọ́ tí wọ́n máa di ẹlòmíì o.
They have appointed a time to eat some people up.
Wọ́n ti dá ọjọ́ ẹ̀rí.
They have appointed a time.
Wọ́n ti só mọ́lẹ̀
They have tied him down already.
Ṣé àmọ̀ pé tá a bá rẹran, a lè rà torí sálà, A lè rà torí Christmas.
So if you buy goat, you buy because of You buy because of Christmas celebration.
A lè rà torí ọdún Ifá.
You go buy because of Ifa celebration.
Ọlọ́run ò ní jẹ́ kó o jẹ́ ẹran ẹ̀.
I pray you never be atonement goat.
Nígbà míì kẹdẹrẹ, ara nǹkan kí àwọn àlejò lè wá máa wò ó.
Sometimes brought things for visitors to see.
Àwọn ẹyẹ kan yẹ kó wà nínú ijù kí wọ́n máa sá.
There are some birds that ought to be in the bush running in the cage.
Wọ́n máa Ipò tẹ́lòmíì wà nìyẹn.
That's the way some are.
Tọ́rọ̀ ara yín ò bá yé yín, ẹjọ́ sọ fún yín.
I don't understand. Let me tell you to understand.
A fẹ́ lọ́nú àfi tí mo bá kọrin yìí.